Báwo la ti ń ja ogun ara ẹni? Ṣé Báòkú yóò bá àìsàn yìí kú ni àbí Mádàńdọ́lá ni yóò gba Báòkú lẹ̀? Wọ́n ní Báòkú ìṣe ò tán. Ṣé ọ̀rọ̀ yìí máa ṣẹ mọ́ Báòkú lára? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ mọ bá ṣe máa ṣe ń bí Àràkẹ́ńgẹ́ ni mo gbé wá fún ẹ̀yin tí ẹ bá fẹ́ rí apá kejì Àràkẹ́ńgẹ́ wò. Ẹ ń ṣàtìtẹ̀ apá kejì sí abala ìrísí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Ẹ ti mọ̀ mí, ẹ Lárìnká of YouTube làwà. Àmọ́ ẹ má bínú, mi ò sí ńlé ni. Ẹ mi ò ní ṣaláì má máa sọ pé mi ò sí ńlé torí wípé Àràkẹ́ńgẹ́ ti jáde láti bí ọjọ́ 10 sẹ́yìn, mo ṣe ráyè láti sọ̀rọ̀ lórí ẹ̀ ni. Ẹ̀yin tèmi, ẹ máa bọ̀ kẹ́ wá gbọ́ kí ni ó máa ṣẹlẹ̀ nínú apá kejì. Ṣé ó ṣeé ṣe kó jẹ́ wípé ìyá Báòkú ló ń ṣe Báòkú, àbí ṣé ìyá yìí ló da ẹ̀jẹ̀ lé Báòkú lé lórí ni? Torí wípé tá a bá ní ká wò lọ wò bọ̀, Báòkú kò fìgbà kan ṣaláì má tẹ́tí gbọ́ ìyá ẹ̀, kò fìgbà kan yánrí fọ́nrán sí ìyá ẹ̀ àbí kó pòṣé mọ́ ìyá ẹ̀. Kí ló wá lè fà á tí ìyá yẹn fi wá wò ṣùnṣùn wípé òun lógun ara tóun máa máa bàjà? Ogun ara, ogun ẹni tó mọ̀ ni, ó máa ṣòro láti borí torí wípé ẹni yẹn mọ̀yàn délédélé, ó mọ̀gbà tó ń jẹun, ó mọ̀gbà tó ń jí, ó mọ̀gbà tó ń sùn. Irú ogun bẹ́ẹ̀ á máa le láti jà. Mádàńdọ́lá òun ló ti wọnú ayé ẹ̀. Rí wípé Ọlọ́run ló ní kó jẹ́ wípé Mádàńdọ́lá ó kẹnu sí i. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ayé Báòkú ò bá polúkúmuṣu, bí Báòkú ò bá ṣe kú náà nìyẹn. Àmọ́ gẹ́gẹ́ bí a ṣe ti rí wípé Mádàńdọ́lá ní àwọn ẹgbẹ́ tó ń tì lẹ́yìn, ó ṣeé ṣe kí wọ́n ṣe kíni, kí wọ́n jagun àjàyè. Àmọ́ ilé ìwà gbẹnu tán o. Kí ni Báòkú ò bá ṣe fún yẹ, àbí kí ló lè ṣe fún ìyá ẹ̀ tí ó fi wá di pé ó gbọ́dọ̀ kú? Ǹjẹ́ torí wípé ó ti ní aya àfẹ́sọ́nà ni àbí báwo? Ẹ dẹ̀ máa wá wò ìyá yẹn bí ó ṣe ń jà fitánfitán káàkiri wípé, "Ah, ìwọ ló fẹ́ pọmọ mi," tó dẹ̀ ń ya aṣọ mọ́ àwọn èèyàn lọ́rùn káàkiri. Èèyàn àbìdí yànyàn. Mọ̀ráyé mo sáfáyé o. Ẹ ṣẹ̀ wá rí nǹkan tí mo lérò ní wípé ó ṣeé ṣe kí ìyá yìí gbọ́ ẹ̀bẹ̀ torí wípé Mádàńdọ́lá tó dá sí yìí, ó ṣeé ṣe kí Mádàńdọ́lá tún tọ aláwo lọ kí wọ́n ṣe kíni, kí wọ́n wá bẹ ìyá. Ìyá yìí ló máa wá sọ nǹkan tó máa ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ tí àwọn fi ṣe kíni, tí àwọn fi ní dandan dandan kọ́ mọ àwọn kú. Eléyìí gbẹnu tán. Nǹkan tí èmi mọ̀ ni wípé Báòkú ti ṣẹ̀ ìyá ẹ̀, òun ló fà á tí ìyá ẹ̀ fi sọ wípé dandan dandan gbọ́dọ̀ kú. Ó ti ṣẹ̀ ìyá ẹ̀ lẹ́sẹ̀ tó jẹ́ pé ó dùn ún. Gbogbo ẹ̀bùn, gbogbo owó tí ó ń fún ìyá ẹ̀ kò rán rárá. Bẹ́ẹ̀ ni. Ẹ wá rí Àríkẹ́ tó jẹ́ ọmọọṣẹ́ tí ìyẹn tẹ̀tún sọ pé òun lòun ó ṣẹ̀, òun ṣe gbá, tí ìyá yẹn ṣe sáré kúnlẹ̀ tó ṣe àhá, ṣé ó wá yẹ kó jẹ́ ìyá yẹn ṣá? Ẹ̀yin tèmi, ká ṣáà máa fọ̀rọ̀ gùn. Òun ni mo ti sọ yẹn, nǹkan tó máa ṣẹlẹ̀ ní wípé Mádàńdọ́lá máa dá sí òun àtàwọn ẹlẹgbẹ́. Ó dẹ̀ ṣeé ṣe kí wọ́n mú awo kan mọ́ tí wọ́n máa ṣe kíni, tí wọ́n máa bẹ̀ ìyá Báòkú. Wọ́n ti ní Báòkú ní ìṣe òtán. Ó ṣeé ṣe kí Báòkú kó má kú o. Ẹ̀yin tèmi, Àràkẹ́ńgẹ́ leléyìí. Fún ẹ̀yin tí ẹ bá wá tí ìwò Àràkẹ́ńgẹ́, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ lọ sórí Tókẹ́ Jamiu TV, níbẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin náà rò ní abala ìrísí yẹn, comment section, torí pé èmi náà fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ tẹ apá kejì sí abala ìrísí. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Èmi máa ní a máa ń pé gbọ́n ni, a kì í máa ń pé gọ̀. Mo fẹ́ kọ́ látọ̀dọ̀ tiyín náà. A ní rí jù bẹ́ẹ̀ lọ nínú ti review àgbéyẹ̀wò tòní. Màá tún máa rí yín nínú fọ́nrán mi tó ń bọ̀. Àmọ́ kí n tó lọ, ẹ mọ̀ mí, èmi á máa ní pé ibi tẹ́ ti ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín màmá rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré. Gbogbo wa báyìí la jọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.